Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ó ọmọ yẹn tún ti dé sórí ètò. Kí lẹ pè é? Ọba tó ń gbénú gbó tá a fi pè é lólúgbó, mo tún ti dé. Yẹ́s, ògbóǹtarìgì tí gbénú ọ̀dàn tá a pè é lólú ọ̀dàn, ọba mi, mo mà tún bọ̀ kẹ́. Kìnìún olólàájú tó wọnú igbó tí gbogbo ẹranko ń wárí fún, ìwọlé mi mà tún kí lónìí kẹ̀. Bàbá mi dénú ahéré, a pè é ní baálẹ̀. Ó dénú ìlú, wọ́n pè é ní kábíyèsí. Ńlẹ́ o, ọba mi tó wọnú omi tá a pè é lérinmi, kábíyèsí ọba aláwòrábí. Ó déwájú àwọn mùsùlùmí, wọ́n pè é ní Allah. Nígbà tó wọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní ha, Jehovah màrè. Bàbá mi dọ́dọ̀ àwọn babaláwo, wọ́n wò ó ṣùnṣùnṣùn, wọ́n ní ha, Olódùmarè rèé, òun lólódù tó mọ gbogbo àrè pátápátá. Òun lodù fá tí ń jẹ́ kí babaláwo máa gbọ́n, kí wọ́n pè é lẹ́ni tó gbọ́n. Òun kan náà làdúrà tí ń gbẹ́nu páìtọ̀ tí wọ́n fi ń wò pé ha, wòlíì ńlá ni o. Bẹ́ẹ̀ bá wá wò, òun ni náfìlà tí ń gbénu mùsùlùmí, àgbà àwọn mùsùlùmí tí ń sọ̀rọ̀ tí sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n ní ẹ máa wò máàmù ọlágbára àkíkà ni Ọlọ́run mi náà nìyí jẹ́ bẹ́ẹ̀. Òun là pátápáàrà ẹkùn ọkọ̀ òkè pàjẹ́ bàálẹ́rù wí fún fàmọ́ tìmọ̀ràn mọ́, jẹ́ ká yóò mọ̀ pé òun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Òun lè létí ńlá, ẹlẹ́nu ńlá, ẹlẹ́sẹ̀ ńlá, ọlọ́rọ̀ ńlá, ọlọ́wọ́ ńlá, olójú ńlá tí wo gbogbo ẹ̀dá káàfàtà. Òun ní pápápá tẹ́nìkan ò lè sọ pé kó ṣe bẹ́ẹ̀ kó dúró jẹ́. Òun kan náà ní dúró jẹ́ tẹ́nìkan ò lè sọ pé kó máa rìn kó máa nìṣó ní kàṣàkàṣà. Òjò ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè tí wọlé alábòsí tìpìlẹ̀ tìpìlẹ̀. Òun lóoru ńlá táfẹ́fẹ́ ayé kan ò lè borí ẹ̀ láì fà àbàdà. Ìmọ́lẹ̀ rèé tó òkun ayé ò lè sọ pé kó ṣe bẹ́ẹ̀ kó yàgò lọ́nà. Àgbàrá òjò lọ́lọ́run ọba mi tẹ́nìkan ò lè kọ́ ebè pé kó dúró ń bẹ̀. Kí lẹ pè é sà? Òun ní gbangba wálé òkodoro ọ̀rọ̀ tí gbogbo ayé mọ̀ ká àṣẹ bó ṣe ṣe é rè. Iná ńlá ni ẹ́ tó mi ayé ò lè sọ pé kó kú. Ìwọ sì rèé tó jẹ́ wípé bódò bá ṣe bẹ́ẹ̀, bó bá kọ̀tù tó kọ̀wẹ̀, ìwọ nìkan ló wà nínú ẹ̀ pé dákẹ́jẹ́, tí ó sì dákẹ́jẹ́. Ọlọ́run ọba mi tó ní àdánwò lọ́wọ́ tí ó sì máa fún gbogbo àgbáyé ládánwò torí kí wọ́n bá lè padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ọba mi tá yóò gbàdánwò fún yàn tí ó sì tún ṣe bẹ́ẹ̀, adéǹtẹ́ fún ládánwò yìí kì í ṣe tiẹ̀ mi mo ní lẹ́ ọba mi àláwòrán bí ni ẹ̀yìn báyìí ni tó jẹ́ pé bó bá dárí sọ àpáta, àpáta wọ́ fáàbàdà. Ìwọ náà tún làpáta tẹ́yìn ayé kan ò lè dárí sọ. Okùn tí ń rí báyìí tí ń di èèyàn táyé ò ní lè tu, ìwọ ìkan náà ni Ọlọ́wọ́n ọba mi tí tú tí tẹ̀ tí rọ tí mu tí ṣe. Ọkọ̀ rẹ̀ ti á tóbi tó lẹ́nu mi yìí. Ńgbà mo wọlú Àlùkùránì lọ́mọ òkè, ńbo ni kí n ti má Àlùkùránì? Wọ́n ní kí n sọ pé bisimilayi ramoni rọ̀yìn kúlí yú àyú àlìkáfírun láàbùdù mọ́ńtà àbùdù wọlá hantum hábìdù nàmọ́ àbìdù ẹni ẹ̀. Mo wá ṣe bẹ́ẹ̀, mo wọnú Bíbélì lọ. Ó ní èmi ò gbójú mi sórí òkè wọn ní, níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá tó dá ọ̀run òun ayé. Ẹni kíni ẹ jẹ́ ó wọnú odù fálọ́kẹ́ ẹ bá lè mọ̀ pé ọlọ́mọ tún ti dé. Ọlọ́run ọba mi àláwùrà bí òun náà ní kókókó tó kọjá kàkàkà dífá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Wọ́n ní wọ̀ Ọ̀rúnmìlà ilé ayé tó ń lọ yìí, wọ́n láwọn ọ̀tá ń bẹ lójú ọ̀nà. Ó ní bọ́ bá ṣe bíi tèmi, èrìgì ọ̀nà kó bá ó ṣe kí ni ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ lẹ́ o. Ọlọ́run ọba mi tó jẹ́ pé ìwọ ni mọ̀, ìwọ ni mímọ́, Ìwọ náà ló tún fúnni nímọ̀ kẹ́ni tó nímọ̀ ọba àlè mọ̀ wípé mọ̀ tóun níwò tó nǹkan kan lọ́dọ̀ àwọn onímọ̀ tí ó fi mọ̀ mọ́ ìmọ̀ táwọn tó wá nímọ̀ wà òkè àá àṣehun tí mo mọ̀ tiẹ̀ tó nǹkan nínú ìmọ̀ tọ́lọ́run ọba mi dá sílé ayé lẹ́ ọba mi àláwùrà bí dókítà Ọlámídé yes kẹ apọ́npẹ́ represent àwọn dáhùn wò láti ṣe báyìí. Ẹ jẹ́ kí bàbá àti màmá kọ́kọ́ wọlé. Rárá o, ẹ jẹ́ mi ò kọ́kọ́ kíra mi o. Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé, MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba ọ̀fìjọba kingdom, ojúlówó ọmọ ọ̀yẹ́lẹ́ja tó dolóògbé nígboro olúdèrè níjọ́sí, ọmọ mi sọ Ògúnlékè Àdìgún yín náà rèé. Yẹ́sìkẹ́ òpó òun lérò ni mí, òpó òun lérò máa jẹ́ àlè kan. Ẹ jẹ́ n kú òní bẹ̀ wọ́n mi níyàn bí lónà ọmọ ebi ń pẹ́ ya àrọ̀ ní kú dìdì máa ya àrọ̀ ní òkú òǹkò yóò sinmi ogun lọ. Ọmọ ayélogún yín rèé, ọmọ òkè èdèrè lọ́gbọ̀n ọmọ àyíkú gbà yóò gbọ́n máa yí gbèrègèdè ká tí òdi ọmọ bóun rókè èdèrè kọ́ ọmọ pa ẹ̀gbọ́ngbó lọ́wọ́ igi gbóngbó ńlá fi mọ́lẹ́ ẹbọ mọ́ lọ̀ tán kí n tó lọ lókè èdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́ lọ́lọ́mọ́bà pọ̀lọ́mọ́mọ́ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀. Èmi á máa jẹ́ kó yé eyín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèrèpèrè káfàtà ní tilé toko òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtáyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà pẹ̀lẹ́kú nípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Ẹ jẹ́ bá ń wó mi ẹ bá.
Ọlọ́run ẹ̀ bá ṣàánú wa mẹ́ni. Èmi ẹ̀ máa mọ̀ pé ọmọ tí ó pè dókítà. Èmi ẹ̀ máa mọ̀ pé ibi tí ọba wà lẹ́nu nùgírò kọ́ làwà tiwa. Gbogbo èèyàn tí ń ṣì ń bẹ̀rẹ̀ ẹ̀mí ẹ̀gbọ́n tí mo fẹ́ ṣe. Èmi náà fẹ́ kó mú ṣíṣì lákòókò. Ẹlẹ́ ń bẹ̀ wọ́n ṣì kú. Ẹ wo èmi àtọkọ mi la máa rédè wẹ́hà yín lónìí. Ká lè mọ̀ pa àti délé agbára. Yóò làgbà lónìí yóò pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ níyàwó lé tó jẹ́ pé ìtọ́jú ìyàwó yín, gbogbo àwọn ìyàwó ń pátápátá wọn wà nù gíròkó. Yọba ìṣílẹ̀ wá sọ́dọ̀ wa àti ẹ̀bọ̀nù yìí.
Ẹlẹ́wọ̀n ṣàánú àgbo táwa ń tà ní àyín lágbára pọ̀ kúnlé gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí. Ìyàwó mi ti sọ̀rọ̀ o, ìyọkùnrin ta ìtọ́jú ìyàwó yín, àgbo kan ti wà lẹ́ o. Kẹlẹ́rẹ̀ ṣàánú ẹ̀yà ṣe mẹ́ẹ̀ẹ́dá wọnú ètò lọ ní àbájí kan ní kòńkẹ́lẹ́ tuntun. Ẹ má báyàwó já o, ẹ bá sì wà bá wọn jà tán, èmi ò sì bẹ́ẹ̀ o. Ó ṣe mí bákan bákan. Ẹ kú lè làákàrà alẹ́ ẹ̀rẹ̀ wa làákìrì ọ̀nà gbogbo ẹni tó a bá ti rí tó tójọ́ mẹ́ta ẹ kú àti báyìí làákìrì a tún ti dé lónìí nù. Ẹ wò ó, òní ó ṣe kí ni pẹ́pẹ́ yóò pọ̀n mọ́ alárè ó jàgbá nǹkan ó gbé nǹkan hanu. Ẹ mọ̀ wípé ntí mo ọ̀làgàrà ó dẹ̀ ń ṣe mí bíi àbí kí n bẹ́ẹ̀ fún yín. Rárá rárá rárá. Bá a bá ti dábàlá bídí Olódùmarè báyìí, á fún gbogbo ẹ̀yà ara alẹ́ láǹfààní lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ẹ̀yin tí orílẹ̀-èdè Egypt, thank you very much for the call that you ẹ ti mọ̀ báyìí ṣe máa ẹ ṣeun àdúpẹ́ ẹ bí èbá sẹ̀yìn mélòó lára mi. Ẹ̀yin tí orílẹ̀-èdè Saudi Arabia, ẹ̀yin tí Baghdad, ẹ̀yin tí ẹ ṣe wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, tẹ́yìn tí torí dókítà Ọlámídé dẹ̀ ń bọ̀ ń dátà yín, ẹ ṣeun àdúpẹ́ o. Àdúpẹ́ pé ẹ̀yin invest lórí ayé wa ní ìdókòwò ní kíni ẹ̀yin náà kò mélòó láyé ọ̀hún. Ẹ̀yin tó sì jẹ́ pé ẹ̀ka ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo dókítà Ọlámídé kó sáà máa lè wá sórí ètò ni, àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà wípé bẹ́ẹ̀ ṣe ẹ fẹ́ wá sórí ètò, àmọ́ ẹ kọ́kọ́ dúró ẹ tàn TV náà pé ṣé ọwọ́ àbí ọ̀wà pé ẹ tiẹ̀ kọ́kọ́ wò wáhùn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ wọ ẹjẹ́ ní dókè lọ́hùn bí n bá ti padà dé abala bídí Olódùmarè, á ṣe bẹ́ẹ̀, á wọ̀nú ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà òun á wà á ṣe bẹ́ẹ̀, á bọ̀ sí abala gbé ẹni tí mo gbé wálé agbára lónìí. Ayayayayayaya, mo wọnú odò lọ. Ẹ wo kí n tó wọnú odò lọ, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Pépépéré pépépéré pé.
Ẹ parí ẹ.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Abala abidi Olódùmarè náà, ẹ sì yá ṣe pápápá. Ẹ bá a ti ń ṣe bẹ́ẹ̀, bá a ti ń ṣe nílẹ̀ pápá. Ẹ o, abala abidi Olódùmarè, ẹ mọ̀ pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgòdà. Bẹ́ẹ̀ bá ti dórí i, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba mi làwọn máa fi abidi ti ayìn ní àyín. I ìgbàlà ńlá fún gbogbo ẹ̀dá ènìyàn. I ìgbéga tí ṣe bẹ́ẹ̀ tí gbé ní ga, òun ló gbé mi ga báyìí. Kódà àlejò mi tí mo nílé agbára lóyìn, òun ló gbé wọn ga débi wọn dé. Ẹ má wọrí, ẹ bẹ́ẹ̀ ní tá à ń gbéyàwó bọ̀ àgbà ayé ìgbà kan náà ní kì í garun, gbọ́dọ̀ garun nísìnyí o, kidnapper ń bẹ́ ń gbòòrò ayé. I ìgbàgbọ́ aláìnígbàgbọ́, ẹni tó ti rò wípé gbàgbọ́ òun ti pin, òun náà ni ó fún nígbàgbọ́. I ìmí ẹ̀dùn fún tẹni tí ń ṣe bẹ́ẹ̀, tẹni tí ń ṣe bẹ́ẹ̀ tí ń ronú. I ìṣíwájú òun ìkẹyìn, Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. I ìkòkò rúgúdú tó ń jẹ ayé òun ọ̀run ò lè kún. I ìkẹ́ òun ìgẹ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ló Nìkẹ́ lọ́wọ́ tó sì Nìgẹ̀ lọ́wọ́, òun náà ni ó sì máa fún gbogbo wa. I ìbànújẹ́ fáwọn tó ń ro bẹ́ẹ̀ tó ń sáré tọ Ọlọ́run míì lẹ́yìn tí ò dúró ti Ọlọ́run ọba mi àlá. I ìhòòhò falábòdé tó wò pé wọ́n ja gbogbo wa sí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run lára wa. I ire ńlá tí bí ayé kan ò lè borí ẹ̀ lẹ́wọ̀ ọba mi àláwùrà bí. I ìgbádùn ńlá tó jẹ́ pé kí ni o, a máa borí ìbànújẹ́ gbogbo ẹni tí ń ronú wá ti gbé ìgbádùn yìí dé báyìí, àwa náà la tó báyìí. I ìwà ọba àwúre, Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. I ìgbéǹde lọ́jọ́ àlòkìyámọ̀, Ọlọ́run ọba mi ni o. I ìrànlọ́wọ́ fẹ́mi Dókítà Ọlámídé tí ò lẹ́nìkan, èmi ni òun ni. I ìríran lọ́lọ́run ọba mi Èdùmàrè ṣẹ́rẹ́jù mi, Ọlọ́run ọba ni, bí bẹ́ẹ̀ kọ́ Olúwa rẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ ìbá ti lọ. Ẹ wò ó, ẹni tí mo nílé agbára lónìí, ẹ jẹ́ lọ wo orin ẹ̀. Ẹ wo ògbóǹtarìgì nínú olórin ẹ̀sìn Islam táyé mọ̀ tọ́run mọ̀, tó jẹ́ pé bí wọ́n bá lọ kọrin bì kan, ayayayayayaya, gbogbo obì yóò mọ̀ sọkútù wọ̀wọ̀ ni. Àwọn ọ̀gá aláwọ̀ èèyàn ń béèrè lọ́wọ́ mi bó o lẹ sígbà mo post ẹ̀, bó o lẹ ṣe rí ẹni mo ah mo máa ń rìn gan. Adùn lélẹ́yìí tẹ́ ẹ fẹ́ lọ wò yìí, Ọlọ́run jẹ́ kádùn wọnú ayé gbogbo wa. Bá a bá ti wá dé láti ibi tẹ́ ẹ bá ti wò ó, tẹ́yìn náà ti rí adùn ẹ o, á wà gbé adùn gangan gan. Ẹ wò adùn lórí tẹlifíṣàn, ẹ wà rí adùn gangan gangan gan lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹ wà mọ̀ pé yes, mo ti ládùn. Lẹ́yìn adùn, adùn náà tó tún kàn. Ẹ wò ó, adùn pẹ̀lú fàyè gbàmí àgbáyé káàbà. Ọlọ́run ẹ̀rí èmi rèé bí ọba ni mí. Ẹ bẹ́ẹ̀ bá sọ pé fàyè gbà mí, àdúrà ni. Ọlọ́run fàyè gbà gbogbo wa, àmín. Ẹ wò, ẹja dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣèrèké ládùn oyin ni, ṣọ̀gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin. Ọlọ́run tó fàdùn síjọ kòkòrò, dákun wá fàdùn sáyé mi. Ṣèrèké ládùn oyin ni, ṣọ̀gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin. Ọlọ́run tó fàdùn síjọ kòkòrò, dákun wá fàdùn sáyé mi. Ṣèrèké ládùn oyin ni, ṣèrèké ládùn oyin ni, ṣọ̀gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin. Ọlọ́run tó fàdùn síjọ kòkòrò, dákun wá fàdùn sáyé mi. Ṣèrèké ládùn oyin ni, ṣọ̀gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin. Ọlọ́run tó fàdùn síjọ kòkòrò, dákun wá fàdùn sáyé mi. Fẹ́dàrán bí àná ni fàyè gbàmí àgbáyé lèmi jẹ́, àwa láwọn máa wá ẹ̀yìn láwọn máa bá nínú ọlá nínú ìdùnnú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ò máa ní wá dùnnú tí o, ẹ ò máa ní wá dùnnú tí o. Ìdùnnú ò ní tán lára yín, àdó ní tán nílé yín. Dídùn dídùn là ń balẹ̀ olóyin, dídùn dídùn là ń sọ̀rọ̀ oyin. Àìfòyín sẹ́nu ká tutọ́, àìfòyín sẹ́nu ká tutọ́. Kòkòrò kan là ń pè lóyin, tó bá tutọ́ ẹnu rẹ̀ oyin ni. Bí kòkòrò yìí bá tọ̀ oyin ni, tó bá sùn mí sílẹ̀ oyin ni. Kòkòrò tí ń tutọ́ oyin, òun ló tún tutọ́ oró. Inú kan tó ró tí ń jáde, ṣé bíbẹ̀ ládùn tí ń wá. Àdùn ara oyin lèmi ń béèrè, àdùn ara oyin lèmi ń béèrè, fi sóhun mi kò fi sáyé mi. Ṣèrèké ládùn oyin ni, sọ́gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin. Ọlọ́run tó fàdùn sísọ kòkòrò, dákun wá fàdùn sáyé mi. Ta ní nǹkan lọ́run lájí dára, ọba tí ó sùn lẹ́sọ̀ kó ń tají, ọba àrà tó ń dá bó ti fẹ́, ọba àrà tó ń dá bó ti wù.
Ó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ah, ó ń ṣe mí bákan bákan bí kí ẹ̀yin náà wò pé bíi ká má ṣe kí ni, bíi ká kórin yẹn má tàn mọ́. Ẹni tí mo nílé agbára lónìí, ẹni tó jẹ́ wípé ẹ ti rí bẹ́ẹ̀ ṣe rí òun Fàyègbàmí Àgbáyé tẹ́ ẹ rí i wò nínú fọ́nrán, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tún rí i wò lójú ayé ní for real ní rabaji gan. Mo dìídì wọnú ibú lọ ni mo lọ bá Olúwẹ̀rí, mo ní mo fẹ́ gbé ọ wá sí orí rẹ̀. Ó ní ọkọ rẹ̀ wá ní rárá o, bó o ní gbà kí n gbé ìyàwó òun wá. Mo ní ní kíni ọba ní kémi àtòun ọjà bá olúwẹ̀rí, mo bá kọ olúwẹ̀rí jà, mo dólúwẹ̀rí o. Àfìgbà bó ṣe rìlíìsì ìyàwó rẹ̀, ó lágbára. Òní ó ṣe kíni yọ sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Ẹ má wàá gbàgbé, lásìkò ìgbà tí Fàyègbàmí Àgbáyé tá a bá ń fọ̀rọ̀ jómi torú ọ̀rọ̀ lọ́wọ́, ẹ láǹfààní láti máa pè wọlé, ẹ wàá sọṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ má gbàgbé bí mo ṣe sọ fún yín láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ ìlérí ni ẹ mọ̀ pé adájọ́ má ṣe é, asọ̀rọ̀ má yẹ̀, bírú wọn bá ti sọnù, ó yẹ ká ṣe bẹ́ẹ̀ ká wa, ìtorí a ti ní 18 miss call lásìkò ìgbà tí a wà ní abala bídí Olódùmarè àti abala àkọ́kọ́ lórí ètò yìí. Àmọ́ lásìkò yìí, bá a bá ṣe ń fọ̀rọ̀ jómi torú ọ̀rọ̀, a máa gbé pè lẹ́yọ kọ̀ọ̀kan. Ibi tẹ́ ẹ ti wá, iṣẹ́ tẹ́ ẹ ń ṣe, ìgbà wo lẹ bẹ̀rẹ̀, níbo lẹ ti ń ṣe é, káwọn èèyàn ó lè ṣe bẹ́ẹ̀, kẹ́yìn náà lè láǹfààní. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń pe Dókítà Ọlámídé pé àwọn táwọn láǹfààní láti wá sórí ètò, bó láti wá ṣe wọn ni, ẹ kò sí wàhálà, á gbìyànjú agbára wa. Nọ́mbà tẹ́ sì máa pè sí yóò máa lọ lójú ìwòran yín báwọn. Ẹ bẹ́ẹ̀ bá ti ń pe nọ́mbà ọ̀hún, a máa ṣe bẹ́ẹ̀, a máa gbé, a máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò pàtàkì. Kí mo pè sà? Ẹ mọ̀ bá wà lórí alẹ́ ẹ̀yà wà ní kíláàsì ńgbà náà lọ́wọ́, a ní a ajá. Kí mo pè é? A ní a ajá. Àjíà Fàyègbàmí Àgbáyé, ẹ bá ń kí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salamu wa rahmatulahi wa barakatu.
Orúkọ tèmi ni Queen Saida Rafiat Fàyègbàmí Àgbáyé.
Queen Sehida Rafi
Hat Fàyègbàmí Àgbáyé.
Kí ló kọ bàbá tó bí yín lọ́mọ?
Queen Saidat Rafiat Murtado Fàyègbàmí Àgbáyé, Amira Peaceman gbogbo Àbújá káfàtà.
Ẹ má bínú, ẹ̀yin ni Àmírà Gbogbo àgbáyé.
Peaceman. Gbogbo Àbújá.
Pàfọ́ gbogbo àgbáyé náà ni Àbújá bí àbàjẹ́ bá.
Gbogbo àgbáyé náà, gbogbo àgbáyé náà ni.
gbogbo àgbáyé Àbújá. Lẹ́yìn Àbújá kò lẹ́yìn Àbújá, Àbújá ló tó kàn.
Àbújá náà tún ní.
Àbújá ló tó kàn. Ẹ má gbàgbé o, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ tó mọ̀ Peaceman.
Professional Islamic Music Association of Nigeria.
Ṣe ẹ gbọ́ báyìí? Ṣe kẹ ẹ má ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ tó mọ̀ Àmírà Peaceman.
Olórí gbogbo àwọn obìnrin olórin.
Ẹni pé mo pọ̀, mo wè, mo rọ̀gbọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, ẹ má fọ̀ ọ́, mo wà mẹ́. Fàyè Gbà Mí Àgbáyé, ká má ti bẹ̀rẹ̀ láti bẹ̀rùn, àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àyìn. Ọmọ ìlú bo ni Fàyè Gbà Mí Àgbáyé?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Ẹ má bínú.
Fàyègbàmí Àgbáyé.
Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun.
Bẹ́ẹ̀.
Níbi tí wọ́n ti ń jàmàlà tán.
Tó ń fẹ̀kọ́ yangan
Yé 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 yé, orí ìyá mi ẹ̀ lẹ́kọ̀ọ́.
Tá a ti ń fapá ewúrán jẹyán, tá à ń fi tan àgùntàn jẹ́ka.
Ẹ̀ṣẹ̀ lápá ewúrẹ́ wọn ṣá.
Ah, ó wà o, ó dẹ̀ sì wá o.
Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun ní.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ń bàbá ti wá.
Bẹ́ẹ̀ni.
Ìyá ń kọ́?
Ibẹ̀ náà ni.
Ibẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Dádì ò rìn jìnnà rárá, wọn ò ṣe bíi tí Wọn ò dààmú rárá, wọn ò ṣe bíi tí báyìí.
Wọn ò dààmú. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ má bínú, ṣ'Ògbómọ̀ṣọ́ lẹ wá gbé dàgbà ní àbábùjá lẹ, àbí bò lẹ Àbújá, bò lẹ ṣe dèrò Àbújá? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ ná.
Mi ò gbógbómọ̀ṣọ́ dàgbà, ilẹ̀ Haúsá ni wọ́n ti bí àwa.
Allahu Akbar.
Ní Kaduna.
Ní Kaduna. Ṣé Kaduna ni bàbá wà báyìí? Kaduna ni ìyá wà?
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar, ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tó mi.
Allahu Akbar.
Ọ̀dà, láti Kaduna lẹ ti á dèrò Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká tó wá débẹ̀ ọ̀hún, iṣẹ́ wo ṣé Fàyègbàmí ní iṣẹ́ kan pàtó tẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni, Fàyègbàmí ń ṣe business.
Irú business wo ni Fàyègbàmí ń ṣe o?
Fàyègbàmí ń ta drinks wholesales.
Ẹ̀ẹ́, Fàyègbàmí, ibi tẹ́ wà, wọ́n fàyè gbà yín bẹ́ẹ̀ ni o.
Olúwa ni.
Olúwa ni.
Olúwa ni.
Ọ̀dà, ẹ jẹ́ wa mú yín o, nǹkan àkọ́kọ́ mu, ǹjẹ́ lẹ́yìn drink ẹ pé ẹ̀ ń ṣe business, ṣé ẹ tún níṣẹ́ míì?
Rárá.
Ẹ jẹ́ wa mú ní ẹ̀sọ̀ ẹ̀sọ̀, ká mú ní mẹ̀lọmẹ̀lọ. Kí Fàyègbàmí ó tó dàbújá, kí ló gbé Fàyègbàmí dàbújá ká tó bọ́ síbi orin? Àbórin náà ló gbé Fàyègbàmí dàbújá?
Orin ló gbé Fàyègbàmí dàbújá.
Allahu Akbar.
Mo Fàyègbàmí wá ṣiṣẹ́ l'Àbújá, wọ́n pè mí fún show.
Wọ́n pè yín fún sóòní ọ̀dà ẹ̀ má ti jà débẹ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ nígbà náà. Ẹ ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin àkọ́kọ́? Ẹ̀ẹ̀kejì, ṣé àìkàwé àbí àìríṣẹ́ ló jẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí orin? Ńgbà wo lẹ bẹ̀rẹ̀ òun? Ẹ jẹ́ àkọ́kọ́ mú yín o.
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní year 2000.
Ẹ má bínú, 2000 àtayé tó lọ àbí 2000 àtayé tá a wà?
Tá a wà yìí.
Allahu Akbar. Ọmọ tí wọ́n bá bí ń bà náà báyìí nísìn, ó ti di ọmọ 20 ọdún ó lé 2.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ti lọ ilé ẹ̀kọ́, ó ti dé. Mò ń gbọ́ yín.
So mo bẹ̀rẹ̀ orin nígbà yẹn nílé kéwú.
Nígbà tẹ́ ẹ wà lé kéwú?
Bẹ́ẹ̀ ni.
Ha, tọ̀.
Àṣìkéré ní gbogbo ìgbà yẹn, à ń lọ ilé kéwú. So ilé kéwú yẹn náà ti ginger swagger Fàyègbàmí, because àwọn parents mi ò fi gbogbo ara gbà ká máa kọrin.
Kẹ́ ẹ máa kọrin.
Ṣùgbọ́n ilé kéwú, ohùn wọ́n rí i pé ohùn yìí wà, talent dẹ̀ wà. And ibi tí èèyàn ti máa ń develop pé ọmọ yìí ní talent, àbí téèyàn ọmọ ti mọ̀ pé èèyàn ní talent, ibi kéèyàn máa ṣiṣẹ́ ilé, bóyá kí ọmọ máa fọbọ́.
Kó jẹ́ pé
jẹ́ pé gbogbo gbòòrò báyìí ò ní gbádùn tí ó fi fọbọ́.
Orin yìí ló gùn.
Orin yìí ló gùn.
Orin yìí lọ́rùn ṣá.
So ibi tí Fàyègbàmí ti mọ̀ pé ó dà pé ọ̀nà fẹ́ wà bí ká máa Kọrin kọrin nìyẹn.
níbi iṣẹ́ orin. Ẹ má bínú o, year 2000, ẹni ilé kéwú, àmọ́ àwọn mọ́mì ò fẹ́ bó lẹ ṣe wá ṣe é nígbà yẹn lọ́hùn?
Ẹ ṣe mọ̀ pé nílé kí ni mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Tá a bá fẹ́ ṣe wòlímọ̀, a fẹ́ ṣe Lẹ̀látùl Kọ́dírì gbà yẹn, mo rántí ká máa ń sọ pé Lẹ̀látùl Kọ́dírì èní o, ọjọ́ ìbí Ànábì Muhammad, gbogbo mùmínì àti mùmínà, ẹ gbárùkù tí Láìlátùl Kọ́dírì.
Ẹ ti parí, ẹ tẹ̀wájú, yes ma.
So nígbà yẹn lọ́hùn, àwọn parents ò fi gbogbo ara kọbi ara sí, tí wọ́n ti wò pé ṣe bí ilé kí ó stop ní Bọ̀ àwa ní passion, torí bá a ṣe ń rá àwọn tó ń gbé àwọn olórin wá sílùú Kaduna tó ń gbà yẹn, ó máa ń dùn mọ́ bíi pé kó jẹ́ pé èmi náà lè ṣe báyìí.
ilé kéwú. Ntí ń kọ yóò yàtọ̀ sí tí mo kọ.
Tèmi lọ, kí ló ṣẹlẹ̀, kí ló dé Ọlọ́run? But ah, l'opportunity, mi ò láǹfààní àti face àwọn òbí mi pé dandan Ṣàfẹ́ kọrin.
mo ṣàfẹ́ kọrin.
Mo ṣáà máa ń bá a lọ lé kí wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìgbà tó dijọ́ kan làwọn ọmọ lé kí wá fẹ́ ṣe wòlímọ̀.
Yes o.
Àfáàbá ni àkọrin, kò sí wàhálà, ṣe bórin ni.
Orin wà.
Níbo láti lọ, kò nídìí ká lọ wá. Ṣe bí
Orin ẹ ti wà nílẹ̀.
Abákóra wájọ láwọn ọmọ kí ó ṣáà ṣe practice ọ̀sẹ̀ kan àtọ̀sẹ̀ 2.
Allah.
Àwọn ọmọ mélòó náà ni wọ́n bá wa ṣe ju kékọ́ gbérin
kọ́ gbére kan àbí àwa la wà lẹ́nu ẹ̀, yes ma.
Àbá ṣàbẹ̀rẹ̀ lábá kọrin tán ní ọjọ́ yẹn, akọrin tẹ́ ń pé àáfàá pa owó, inú àáfàá dùn.
Àáfàá fún wa lówó
Àfáà ò tẹ ọmọ kéwòn ní sọ wọn làlùbáríkà ló kàn.
Wọ́n lálùbáríkà lórí tẹ́yìn kan tí àwọn àfáà gbowó.
Àáfàá gbowó, àmọ́ oore tí orin yẹn ọ̀ làlùbáríkà.
Wọ́n lálùbáríkà. Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, wọn la àlùbáríkà lóòótọ́. Ẹ máa fún wa lówó wọn láìkí ẹ̀. Mo rántí ìgbà tèmi náà lọ sọ́dọ̀ ìmáàmù mi ńgbà kan, sọ́dọ̀ màlíìmù wa.
Màlíìmù yín.
Àwa lọ síbì kan, àwa ti jáná sí àti ṣe gbogbo ẹ̀ tán. Màlíìmù àwa lọ ilé ẹni wàláì tàlá ẹ sì lálùbáríkà yẹn màlíìmù ẹ̀ẹ́gùn àlùbáríkà yóò tẹ̀ ẹ̀ ẹ̀ fún wa lówó.
Ẹ mú wa.
Ẹ tẹ̀ ẹ wá
Àáfàá tí yín gara, ajá náà sì ti yín le gan.
Ajá náà sì tèmi ẹ̀ ajá náà sì.
So díẹ̀díẹ̀, a dẹ̀ máa ń ṣe wòlímọ̀ ní ẹ̀ẹ̀mejì lọ́dún nílé kí o wà. So wòlímọ̀ tó wá tẹ̀lé, ìyá ọmọ kí omi wá sọ pé àwọn fẹ́ tá a bá kúrò nílé kí o, kí n wá kọrin fáwọn.
Ẹ̀yin náà sì wà lé kéwú ńgbà náà.
Náà sì wà nílé kí o wà, kódà àti ṣe wòlímọ̀.
Ẹ̀yin ò tí ì ṣe wòlímọ̀.
Tí ì ṣe wòlímọ̀.
Àmọ́ ẹni tí ń bẹ wájú yín fẹ́ ṣe wòlímọ̀.
Tó fẹ́ ṣe wòlímọ̀.
Ìyá ọmọ ilé kéwú tó fẹ́ ṣe wòlímọ̀ wá ní tó.
Wọ́n wá ní àwọn like bí mo ṣe máa ń kọrin Kí n wá dá wọn lára yá, gbogbo àwọn èèyàn tí ó mọ̀ jẹun tí ó wà ní wọ́n lè
Yes, ma. Wọ́n lè máa gbádùn ara wọn, wọ́n lè máa jọ̀líjọ̀lí.
Wọ́n bá ní kí láà ṣe, èmi ò sì tí mọ̀ bó ṣe ń gbarin iṣẹ́ ń gbà wọn. Kò yé mi, ṣùgbọ́n mo lọ́rẹ̀ẹ́ tí ń kọrin. Mo bá pọ̀ rẹ́ mi, ọmọ ìyàwó ní bó láti ṣe o, báyìí báyìí báyìí, o ti fẹ́ bẹ́yìn yọ, so ti mọ̀ pé ọmọ kankan ń pa ẹ̀.
Àwọn Àbí?
Bó o ní bá ní ọjà ara rẹ ni, jára ẹ̀, mọ́ bẹ̀rù.
Mọ́ bẹ̀rù, jára ẹ̀ pa.
Bẹ̀rù, jára ẹ̀ tán, lọ gbórin àwọn ayé lóyún nǹkan kan lọ gbọ́.
Ìgbà náà ni àwọn ayé lóyún sì ní ń bẹ nígboro.
Mọ́ bẹ̀rù o. Mo ní ìní bẹ̀rù, ó ti yé mi, ìní bẹ̀rù. Ṣé ìdá Fatima gbà yẹn, ṣé ìdá Fatima ló fún mi ní courage pé zikiri wù mí.
So mo wá, ó wá jẹ́ pé orin Sayyida Fatima yẹn ni mo lọ download dáadáa.
Dáadáa nígbà náà lọ́hùn.
So wọ́n ṣe wá àti Alhaja Hafsa Sodiq. Àwọn tí mo
Àwọn yẹn, àwọn náà ní ń rè nígbà náà, àwọn ní wọ́n wà lójú ọwọ́.
So mo ṣe wá lọ download gbogbo àwọn orin òun, èmi náà wá package tèmi, mo wá yọ tèmi mọ́, àbá lọ kọrin jọ. Àwọn àbúrò mi ló ṣe légbè, àbúrò mi mọ́níjà bá ń bọ̀dà mi kan náà dání kí bọ̀dà wọn mọ̀ ní báyìí báyìí, ló bá ní ẹ̀ Ó yájà lọ.
Ẹ yà.
Èyí ò sáà tí mọ̀ pé àwọn bàbá ó padà yarí lé. Làbá sáàjọ lọ, òun ló ṣe mọ́níjà, àbúrò ń sáwó, ẹ̀gbọ́n ń kó.
Ẹ̀gbọ́n.
Àbúrò ń kọrin.
Gbogbo family wà lórí stage.
Gbogbo Bàbá sáà kọrin ní kíní ìbá yẹ wá. Ẹ̀gbọ́n bá rí i pé ọ̀yà ó wà bẹ́ẹ̀ o.
Owó ń bẹnu kìíní
Ẹ̀gbọ́n bá sáà fẹ́ mi ní ìṣà pé àṣàbúrò náà.
Ẹ ìwọ gbà.
Ó fẹ́ mi náà.
Má wọrí ní tiẹ̀.
Òun náà kó títí ẹ̀ sápò, ó sáà ẹ̀gbọ́n ló ṣàpínwó lọ́jọ́ yẹn. So owó tó kan èmi gan pé wọ́n tún ìṣá ni gan, inú mi tún dùn, mo bì happy pé No, èèyàn ò ṣe kìíní.
Ẹ tún bí happy.
Àbádélé, bàbá bá níbo lẹ ti ń bọ̀, bá di pé alọ́lé àwọn ọmọ ilé kéwú tí
Ẹ bá bẹ̀rẹ̀ sí ní kí lè.
Bàbá ń sáwárà gbogbo ẹ̀ láàmú bá ti fẹ́ wí gbogbo ẹ̀. Bá ní ẹ nígbà tó ṣe wòlímọ̀ tán lé kéwú yín, ilé kéwú mi dẹ̀ ní ilé wa rèé. Kí ló gbé ọ lọ adúrú ọ̀nà tó jìrùn?
Báwọn.
Ẹ mo ní ọmọ kíláàsì wa àwọn.
Ẹ ṣáà wá kankan sọ.
Aṣáà gbérọ́ ńlẹ̀ torí àti ẹ̀mọ́ bí tá a pa irọ́ yẹn sí, aṣáà wá irọ́ yẹn, aṣáà jàn mọ́ra wọn. Bàbá bá ní tó bá ti bí ọ̀dà kó tún ṣe bẹ́ẹ̀, tó bá ti ṣe bẹ́ẹ̀ máa ná ní kíní kan. Èmi dẹ́ bẹ̀rù ẹ gbá.
Ah, èmi àti rí lójú yín pẹ́ like ẹ fi kankan like ẹ gbà.
So bó ṣe bá ṣáà ṣe, mo máa ṣáà cover wa lọ́jọ́ yẹn la bá wọlé. Lótìtọ́, ìyá mi, ìyá dáadáa ni, ó dúró lórí pé orin yẹn, bóyá ó ti gbọ́ ni o, bóyá wọ́n ti sọ fún ni, bóyá ó lálàá ni o, mi ò mọ̀. Bọ̀ mo ṣáà mọ̀ pé kò fìgbà kankan support pé mọ́kànrin.
Ẹ bá ń kí ìyá yín, ẹ sì bá ń kí bàbá yín náà.
Mo kí ìyá mi dáadáa, ìyá mi ọ̀wọ́n, Àmọ̀kẹ́ mi, ìyá dáadáa, ìyá ni ìyá yẹn. Mo torí rẹ̀ ni mo ṣe kọ pé ìyá ni ìyá mi, my mother.
Ah, ó ní my mother wọn àbí? Ah, ó ṣe Ó ṣe ṣe ká tún gbọ́ my mother náà.
Àdàgbà àdarúgbó. Ìyá mi wàá jẹun ọmọ pẹ́ ẹ, my mother. Ṣé tinú oyún la fẹ́ sọ lórí ìyá? So torí iṣẹ́ ìyá yẹn lórí orin yìí kò kéré. So ló fà á tí mo fi wá òun pé àánú mo gbọ́dọ̀ compensate ìyá mi lọ́nà báyìí.
Lọ́nà báyìí. Ẹ ó wá yẹ kí ẹ compensate bàbá náà.
Tí bàbá náà ń bọ̀, kò tí ì dé.
Kò tí ì dé.
Ó ń bọ̀.
Tó ẹ bá ti compensate bàbá, ẹ jẹ́ mọ̀. Torí ẹ ti compensate bàbá, gbogbo ayé ló gbọ́. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí, Fàyè Gbà Mí, níbo ni Fàyè Gbà Mí ti wá jáde? Ṣé bí ẹ pé Queen Rọ̀fíà ilẹ̀ ń jẹ́, níbo ni Fàyè Gbà Mí ti wá?
Ní ìgbà tí lẹ́yìn tá a ṣe gbogbo ìjà ìdààmú pé kò ní kọrin yọ́ kọrin, kò ní kọrin yọ́ kọrin, ìgbà yẹn ni mo á ronú pé mo fẹ́ ṣe album. Àkọ́kọ́ ọjọ́ tí bàbá mi ò kọ́kọ́ rí mi nínú pósítà, ẹ mọ bíi kéèyàn lọ sí pósítà bí ẹni bíi pé kí pósítà jẹ́ tuntun tí wọ́n ò tí ì lẹ̀ rí, tí wọ́n dẹ̀ ti lẹ̀ mára gànà, bàbá mi wá sí kó lè kíyà tí máa jẹ náà ṣí.
ó lè pọ̀ dáadáa kó
Bàbá mi wá sí pósítà yẹn wálé lọ́dún náà lọ́hùn. Wọ́n wá gbé pósítà yẹn délé. Mi ò tètè mọ̀ pé ìyá ń bẹ ńlẹ̀. Wọ́n tún wá ra àwọn kòbókòrò àwọn táwọn mọ́là ń tà bí ẹlẹ́nu
Ìyún sì rèé, ìmọ̀ lọ báyìí.
Lọ́hùn.
Àwọ̀ ẹran burúkú burúkú.
Yóò dà fún yín, wọ́n wá rà dání lọ́jọ́.
Àwọn jẹ díẹ̀ ń bẹ̀. Àwọn ọmọ líle làwọn pàtàkì wà kékeré. Yes.
Ìdùnnú tìdùnnú ni mo fẹ́ fi pàdé bàbá mi lọ́jọ́ pé bàbá dé. Bàbá nǹkan kan wọn kàn fọwọ́ ra lórí, wọn wọlé lọ. Àṣé lólódìndín nìyà. Mo bá wọlé, màmí náà wọlé ké kán lọ kí ọkọ wọn, èmi sì wọlé pé kí bàbá wọn kémi jókòó sí TV.
Kẹ́ mọ̀ wò ó.
Kí n mọ̀ wo TV ni mo bá rí i pé bàbá bá yọ ìwé yìí, ó di fàrà, wọ́n bá jù fún màmá mi. Sórí tó lálẹ́, agbára rí òní ká gbígbígbígbì tútútútù. Wọ́n ṣàjọ ń Èmi sì ti ń wọ́n náà àti jáde, wọ́n sì ti tilẹ̀kùn.
Wọ́n jọ ń pònú ilé. Ẹlẹgbẹ́ bàá mi kan ni wọ́n ti kọ́kọ́ tilẹ̀kùn náà kó torí òní níbi lọ.
Mo wá jẹ sọ́nà bàbá ìyá ń jọ yìí.
Ẹ lè calculate ìyá wọn.
Mi lè calculate ẹ̀ ni mo ṣe fún un ní sọ́nà bàbá.
Ẹ wá lè rí ètò over 100. Ẹ tẹ̀wájú.
Ó jọba 100 lọ. Mo jẹ sọ́nà bàbá ìyá ń jọ yìí. Àwọn aráalé gbà mí lẹ́tì.
But mo rí nírìí pé ìyá yẹn, wọ́n tún fi ń encourage mi ní lọ́dọ̀ tèmi, because nǹkan yìí ti wù mí Ó ti dàbí bíi passion.
lọ́kàn.
Mo ti rí i pé passion ni kinní yìí fún mi. Mo fẹ́ràn kinní yìí ni. Tí mo bá ń fọṣọ, màá máa kọrin ni. Tí mo bá wà ní toilet, Orin yìí ni.
orin yìí ni.
So mo tún wà wọ́n pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe, kò sí nǹkan méjì tí mo fẹ́ ṣe ju pé kán ṣàánú mi, kán gbà fún kádàrà lọ.
Kán ṣàfàyè gbà yín kẹ́.
Kán ṣàfàyè gbà mí. Mo wá wò pé kí ló kù o. Mo bá ní mo fẹ́ ṣe album. Mo bá kọ́ ọ̀rẹ́ mi tó ń kọrin pé ẹ lóore lọ́mọ. That was 2016 kan àbí 2015. Mo bá pè é ní ọmọ ìyàwó ní mo fẹ́ ṣe album. Gba yẹn, eré ayọ̀ ni mò ń jẹ́.
Ire ayọ̀ lẹ̀ ń jẹ́ ńgbà náà lọ.
Èmi ń jẹ́rìí lọ́mọ, èmi ń jẹ́rìí ayọ̀.
Ire ayọ̀, ire ire.
Ire tó ra fẹ́ràn ara wa gan. So mo wá pè pé ọmọ ìyá, mo ti kọ àwọn orin báyìí lẹ̀, mo fẹ́ ṣiṣẹ́. Ló bá ní à, ibo wa la ti fẹ́ ṣe? Mo ní studio kan báyìí báyìí lọ́nà bíi báyìí. Ló bá ní ẹ̀hẹ́n, kò sí wàhálà, ìgbà wo ni Ká lọ.
ká lọ?
Mo ní tó o bá ló yá láàárọ̀ yìí, Torí mo ti sanwó.
á lọ.
Ló bá ní ẹ̀hẹ́n, ah, òfin ò mọ̀ lẹ́mìí gan. Ọ̀rẹ́ mi yẹn dẹ̀ ni ó lẹ ní lílẹ̀ tí mo fi ló lẹ ni pé kò kí ń ṣiṣẹ́ fúnra ẹ̀, ó máa ń retí kí marketer òde àbí kẹ́nìkan gbé, wọ́n wá ń tara ẹ̀ gbà.
kó bá a ṣe
So èmi dẹ̀ ní mi ò kí ń, tí nǹkan bá wù mí ṣe, mi ì fẹ́ dúró déyàn.
Déèyàn kan.
Mo máa ń fẹ́ kí n kọ́lọ̀ ń gbé mi, kọ́lọ̀ ń ṣàánú mi, kí n sáré ṣe nǹkan yẹn.
Kó kẹ́ ẹ̀ tìrabàyè. Yes ma.
So mo wá pè wá, ó yà á lẹ́nu pé ọmọ ìbá wa bẹ́ẹ̀ ni nà ó ṣe wá jẹ́ pé ìwọ ló wá fẹ́ ṣe nǹkan fún rẹ̀. Ó wá tẹ̀lé mi, àwa dé studio, mo wá kọrin, wá ní orin wo mo fẹ́ kọ. Mo dẹ̀ ti ṣe beat, wọ́n ti bá ń ṣe beat, mo ti ṣe chorus kalẹ̀ kó tó dé. Wọ́n ní fàyè gbà mí Ọlọ́run, ṣàánú fún mi, má dojú tì mí Ọlọ́run, gbọ́ àdúrà mi.
Tẹ́ntẹ́ntẹ́rẹ́.
Lọ́la.
Ẹ tẹ̀ wájú, ẹ kọrin, ẹ kọrin, ẹ tẹ̀ wájú, ó ń ṣe mí bí kí n máa lùlù sí ni.
Lọ́la ṣéhù Jamiu Búlálà mo tọrọ, nídìílé bàbá mi jẹ́ ń rọ́wọ́ mú, nídìílé màmá mi má dojú tì mí.
Ọlọ́run.
Mo ti ń ṣe àzíkìrì ọba ọlọ́lá, ọba ìláyé, jọ̀wọ́ wá fààyè gbà mí.
Fàyè gbà mí o.
Lọ́la ṣéhù Jamiu Búlálà bàbá rẹ̀. Iṣẹ́ kọ́ lówó, Ọlọ́run ló máa fi yìn ni.
Alao.
Ọ̀rẹ́ mi yẹn ló fi yẹn kún. Pé àní Bẹ́ẹ̀ ni.
Òun ló fi yẹn kún. Yes o, ẹ tẹ̀ wájú ń bẹ̀.
Pé àní iṣẹ́ kọ́ lówó, Ọlọ́run ló fi ń yìnyàn.
Àmì Ọlọ́run.
Iṣẹ́ mi Ọlọ́run jẹ́ ń rọ̀nà lọ.
Tèntèrè.
Fàyè gbà mí Ọlọ́run nídìí iṣẹ́ mi.
Àmì Ọlọ́run.
Fàyè gbà mí Ọlọ́run nídìí àzìkiri.
Àmì Ọlọ́run.
Lọ́lá ṣéhù Jamiu Búlálà bàbá rẹ̀. Inú iṣẹ́ yẹn náà ni mo ti wá sọ pé connect me, Búlálà dà mí pọ̀ o, dà mí pọ̀ o, máwùn lóríire, Búlálà dà mí pọ̀ o, máwùn
lóríire. Àmì ń bá zọ ara bí wọ́n dà o. Ayin ayin ara ẹ fi yún sí, ẹ má bínú, èmi wò pé bóyá
Ẹ ó ṣe pàtàkì, àlùbáríkà náà ní bàtà alábí wọn náà, àlùbáríkà ní.
Àlùbáríkà náà tọ nínú ẹ̀ lẹ ti wá kọrin o.
Inú ẹ̀ ni mo ti kọ orin yẹn.
Ibi tí fàyè gbà mí ti wá jáde nu.
Ibi tí Fàyè Gbà Mí ti jáde nìyẹn. So fàyè gbà mí yẹn, nígbà àlùbáríkà tọ́lọ́run wá gbé lórí fàyè gbà mí yẹn, ó kún àwọn èèyàn lójú. Mo ja ogun gidi gan lórí iṣẹ́ fàyè gbà mí yẹn. Ọ̀tọ̀ ti lé.
Ọ̀tọ̀ ń ti ta.
Ọ̀tọ̀ ń ti ta.
Ti lé òun a mọ̀ pé sẹ́ńpẹ́ sẹ́ńbẹ̀ ìyá ní tilé ẹ̀yìn ò ìyín ò ní.
Bọ̀dẹ́ rí tìta, tògùn tògùn náà fi ń ṣe fún mi. Débi pé brọ́dà mi tí mo sọ pé ó ṣe mánéjà fún mi, òun náà dúró. Tọ́tún táwọn isma ni mò ń ṣe ń gbà yẹn. Àwọn isma yẹn tún lọ bá ẹ̀gbọ́n mi pé so ó bá wa ń bẹ̀. Ó wá tún lòun ṣe kẹsẹ̀ kò ní rí lọ́ńchì yẹn ṣe. Ah, ogun ìpọ̀.
Àmọ́ láti ìgbà náà yóò wá tó bí ẹ ábọ̀ mélòó tẹ́ ẹ ti ṣe báyìí? Ení, fàyè gbà mí.
Fàyè gbà mí.
Èjì.
Ẹ̀tọ́ òbí.
Ó di méjì.
My mother.
Ó di mẹ́ta.
Mo ṣiṣẹ́ kan tí mi ò tà síta.
Ẹ tí ẹ ta yín ò síta rárá.
Mo mọ̀ bá níṣẹ́ yẹn. So ká má kà yẹn.
Ká má pé kò tí ì jáde.
Torí pé mi ò ta.
Ẹ ta ẹ, àmọ́ àwọn èèyàn gbọ́.
Àwọn èèyàn gbọ́ bọ̀, mi ò ta.
Ẹ ta, ká má kà yín, ó jẹ́ mẹ́ta.
Ó jẹ́ mẹ́ta. Mo wá ṣe Ta ló lànà bì.
Àwa la lànà bì.
No, àwọn obìnrin ni.
Àwa lànà, àwọn ọkùnrin ló lànà bíi.
Ẹ Alájì Kọ̀mọ́rùndín Ayélóyún náà drag drag, wọ́n padà wá gbà náà ni.
Àwọn náà drag ẹ.
Àwọn náà padà gbà.
Ó jẹ́ mẹ́rin.
Ó jẹ́ Tó mo tún wá ṣèkan pẹ̀lú Alájì Saoty Arẹwà.
Ẹ ti ṣe ábọ̀ mẹ́rin ọ̀tọ̀. Saoty Arẹwà kan náà?
Bẹ́ẹ̀.
Ẹ ti jọ ọkọrin àti Saoty Arẹwà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ṣé Àbújá Saoty Arẹwà wà ní?
Èkó ló wà.
Ẹ wá lọ bá lẹ́kọ̀ọ́, àbòun lọ́wọ́ abá yín?
Ẹ wọ́n ní Tókì ò bá lọ bá mọ̀ mọ̀.
Mọ̀ọ́mọ̀ lọ bókè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, eléyìí tẹ́ ẹ jọ ṣe àti Saoty Arẹwà òun, ń bo lọ́wọ́ báyìí?
Ó wà lẹ́, ó wà
Ó wà lórí igbá báyìí, ó wà lórí igbá táwọn èèyàn lè ríra.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ wà fún mi lélẹ́yìí tẹ́ ẹ jọ ṣe àti Saoty Arẹwà òun. Èmi ó mọ, èmi ó lò yín òun náà.
Kò sí wàhálà.
Èmi ó lò yín òun náà. Ẹ má bínú o. Nígbà tẹ́ wá ṣe gbogbo àwọn eléyìí, bó o ní àwọn ìdojúkọ yín, àti pé kí ló wá fún yín ní ìní pé mo gbọ́dọ̀ máa tẹ̀ wájú lórí kẹ́ ẹ fi wá di gbajúgbajà débi pé ẹ wá di àmì ńlá gbogbo àwọn olórin Islam l'Àbújá tá a wà yìí?
Ṣé rí, àwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá ṣe é láṣẹ parí là ń kíkú iṣẹ́.
Kò sá ẹ kálá ṣe kù.
Àìká láṣẹ tì. Kò sí irú ìdájúkọ sí mo ti yàn pé mo fẹ́ ṣe. Ìdájúkọ rẹ̀ fáwọn tó bá ń gbọ́ mi nílé àtàwọn tó bá ṣẹ̀ ń bọ̀, ìdájúkọ orin lágbára kan. Ìdààmú ń bẹ nú orin, wàhálà ń bẹ ń bẹ tí ò láfiwé, tí ò dẹ̀ láfijọ́. Ṣé wàhálà àtọlọ́kọdé ló fẹ́ kà lórí orin ni?
Wípé ó tún ti ń lọ, àbí wọ́n tún ti bẹ́ẹ̀, wọ́n tún.
Wọ́n ń bá a sùn ni. Gbogbo olóore tó bá ti jó lóore lọ́kùnrin ń bá a sùn ni. Tóbìnrin bá ní nǹkan tó lè fi bá a sùn, obìnrin náà ń bá a sùn ni. Tó bá tún wá rí pọ́n lé ẹ̀wọ̀n ọ̀bẹ, ó ti dàjẹ́.
Ó di méjì tí wọ́n bá ti lé ọ, tí wọ́n ti bá ẹ báyìí.
Ó dàjẹ́.
Ó dàjẹ́.
Àbí tó bá wá àṣírí ẹ̀ tó ń rí, wọ́n á hun lóríṣiríṣi tó dẹ̀ máa jọ ẹ́. Irọ́ tó dẹ̀ tó máa pa wọ́n ni tó máa jọ ni kọ́lọ̀ má jẹ́ ó
Aláwọ̀ mi.
Bọ̀ tó lórin kò sí ni àdúrà yẹn ò gbà lára olórin.
Ó tọ́ sí ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n wà mọ́ àtẹlẹ́ téèyàn sí àtẹlẹ́ tí ò.
Wọ́n bá wa irọ́ nínú odò báyìí, tó bá pa mọ́ yàn, ó dàbí tá a bá lẹ símẹ́ǹtì mọ́ gànà ni.
Lágbára àpọ̀ kéèyàn sì tó lè ṣí yọ̀ọ̀là àfi kéèyàn Àfàánú Ọlọ́run nìkan.
Àfàánú Ọlọ́run. Ló máa ń ṣì. Bọ́ ìwọ tó bá ti wá lẹ́mìí àti pé mo fẹ́ dúró kó wá di Ọlọ́run mú, ká mọ́ pààrọ̀ tán lára jẹ, kò sọ́nà ń bẹ̀.
Kò sọ́nà ń bẹ̀. Ọ̀dà ẹ, kí wàá ní ìdùnnú tó ń fún yín tẹ́ fi ń tẹ̀ wájú?
Ìdùnnú tó ń fún mi tí mo fi ń tẹ̀síwájú ni pé bàbá mi àti ìyá mi, bàbá mi tó lóun ò gbà lánàá padà gbà, ó wá ń padà dunnú látara ẹ̀. Tó bá dé tayọ ni ọmọ mi ní fàyè gbà mí. So ìdùnnú yẹn pé ó ń fi mí yangàn yẹn, ó jẹ́ ìdùnnú ńlá fún mi.
Allahu Akbar. Àkọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tí wọ́n bá ní olórin ńlá kan ń bọ̀ l'Ábùjá lénìí, wọn ò lè sọ pé wọn olórin ńlá yẹn tó bá dárúkọ fàyè gbà mí, máa ní àwọn.
Àmọ́ èèyàn wa ni.
Ìkejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ibi orúkọ yẹn lásán tẹ bá gbé, ẹlòmíì ò mọ̀ mí o.
Àmọ́ bí torúkọ tí ó tiẹ̀ lọ, ó tiẹ̀ ní olórin kan tí mo gbé wá àhín tó jẹ́ olórin Islam, Sulaia náà ni, tó ṣe ábọ̀mù rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ó dákọ̀ yín torí nígbà tí mò ń béèrè pé ọmọ kékeré tí ń gbìyànjú báyìí, bó wa ni, ó wá ní òun láwọn méjì kan o tó jẹ́ pé àwọn ní igi lẹ́yìn ọgbà òun. Nígbà tí wọ́n kọ́kọ́ dárúkọ pam, ọba dárúkọ Fàyè Gbà Mí. Mo ní, ah, Fàyè Gbà Mí wo, ọkùnrin àbóbìnrin? Olóbìnrin ni. Mo ní, ah, obìnrin máa ń jowú lèmi mọ́, kó tó wá dákọ̀ Aláàjì rẹ gbogbo Aláàjì Khalifa Sheriff.
Sheriff.
Bó wa ṣé a lè gbé Fàyè Gbà Mí òun gan wá sórí ètò ní, ah, ó ló ti yá o. Ńgbà ó wá ó kọ yín sì ti ń rin gan-an, wọn wàá mọ̀ pé ń bọ̀ wá gan-an lónìí báyìí. Òun rèé o, mo sọ fún yín padà padà gbé wọn wá. Ọ̀dà, kó tó di wípé àtẹ̀wájú, ẹ jẹ́ ń dókè lọ́hùn torí mo fẹ́ káwọn èèyàn máa pè wọlé, ní a máa béèrè àwọn ìbéèrè ní ṣókí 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 lọ́wọ́ yín. Ẹ má bínú, ó ní kankan tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ olórin dé tí mo sì fẹ́ kẹ́ ẹ kọ orin nírú eléyìí tá a gbọ́ tán ní ìsinyìí adùn, mo fẹ́ kẹ́ ẹ kọ́ fún wa tá a bá ti padà dé lẹ́yìn ìyíhùn, ẹ tún wá kọ ìmíì lára ẹ rí àwọn èèyàn tí ń pè kọjá ń gbádùn lóbìnrin gbà fún ẹ wò ó, bóyá ká kúkú má lọ sókè lọ́hùn gan, ẹ jẹ́ mọ́ gbé pé ká kúkú má lọ sókè lọ́hùn.
Bisimilayi.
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 Ká máa lọ, ẹ jẹ́ kọ́kọ́ gbé pé ẹnìkan yìí náà, ká má lọ òkè lọ́hùn. Hello, hello. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Kẹ́bí.
Láti ìpínlẹ̀ Kẹ́bì. Kí ló kọ yín sà?
Orúkọ mi ni Alhaji Yunus.
Alhaji yìí, ẹ dákun, ẹ bá ń gbàdúrà kan fún Alhaji Àfàyègbàmí àgbáyé.
Ok, Àdúrà mi sí ọjọ́ Ọlọ́run fún ọ ni pé ọba tó ti ní kíráwọ̀ rẹ̀ ó máa tàn, Ọlọ́run ní jẹ́ kó wọ́kùn láéláé.
Allahumma amin, Allahumma amin. Alhaji, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Iṣẹ́ olùkọ́ lè fi ṣe.
Olùkọ́, níbo lẹ ti ń ṣiṣẹ́ olùkọ́, àti wípé ẹ ká lè mọ̀, káwọn èèyàn ó lè mọ̀ irú nǹkan tẹ̀ ń kọ́?
Òun káwọn ọmọ ní kí òun ni.
Àlá àlá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa. Ẹ yí lẹ̀, ẹ yí lẹ̀.
Ok.
Ọ̀dà, kí lorúkọ ilé kéwú yín?
Ilé kéwù mi ni Darussalam li Ta'lim al-Qur'an.
Níbo ló wà gangan?
Ní Yauri ló wà ní Kebbi State.
Ẹ dákọ̀ àgbègbè tó wà ní Yauri ní Kebbi State.
Ok, ní agbègbè tí wọ́n ń pè ní Kampa.
Kàǹpá tọ̀, ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ọlọ́run ọ̀jẹ̀ kọ́ mọ́ tẹ̀ wájú lọ́dọ̀ tiyín náà. Ẹ ṣeun. Ha, fàyègbà ní àgbáyé. Ẹ ṣé tí wọ́n bá pè yín, àwọn èèyàn ẹ lè máa pè wá báyìí, ẹ máa pè wọlé, nọ́mbà tẹ́ pè sí náà ní bẹ ní ojú ìwòran yín. Ọ̀rọ̀ tí ń bá fàyè gbà mí, àwọn èèyàn ti ń pè, wọn ní jẹ́ kí fàyè gbà mí ọkùnrin kan dá ọ ẹ wọn ní jẹ́ kan. Hello.
Hello, ẹ kú ètò.
Ṣọwọ́ ń yá o.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Abdulrasaq tó kẹ́ńjì.
Bàbá wa Abdul.
Mo kí bẹ́ẹ̀ ni, mo kí fàyè gbà ní àgbáyé o.
Ẹ ṣeun.
Ọlọ́run padà tó fàyè gbájú báyìí lọ.
Allahumma àmín, Allahumma àmín.
Ìràwọ̀ rẹ̀ tó ń tẹ̀ lágbára Ọlọ́run kò ní wọ́ọ̀kù.
Allahumma àmín, Allahumma àmín.
Ẹ̀mí rẹ̀ wá gún because mo rí pọ́nmọrin tó ní tẹríba.
Wọ́n ní, wọ́n ní.
Ó ní tẹríba ẹni ó bá lè fẹ́ ní sùn fáwọn òbí rẹ̀. Bá kó sọ ọmọ mi ni látìgbà táwọn ẹgbẹ́ bàbá ti ṣe yóò bàbá kí wọ́n tẹ̀sí mọ̀ pé ọmọ yìí wọ́n ti rí ara tí mímọ́ bọ̀ ó forí tì títí tọ́ rẹ̀ fi tẹ̀hún tí ń wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ níbẹ̀ rọ̀ ni pé aláṣeyọrí là kí.
Àìká láṣetì. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ rẹ̀ ó padà dayọ̀ jù báyìí lọ.
Allahumma àmín. Allahumma àmín.
Ọlá Tìjání, ọlá Mùlánà Aláṣẹ Ibrahim.
Allahumma àmín.
Ọlá Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀mí rẹ̀ ó gun o.
Allahumma àmín, Allahumma àmín.
Ògo rẹ̀ bẹ̀rẹ̀ ni ògo rẹ̀ ó buyọ̀ jù báyìí lọ.
Allahumma àmín, Allahumma àmín.
Mùlánà Ṣe Ibrahim.
Allahumma àmín, Allahumma àmín. Ẹ jẹ́ tó gbé tẹlòmíì, ẹ jẹ́ gbé tẹlòmíì, ẹlòmíì ń bẹ ń bẹ. Hello.
Assalamu alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Táyà ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ní Ẹnjìnà Bishop láti Yauri, Kebbi State.
Nípínlẹ̀ Kẹ́bí àti nípínlẹ̀ Niger àti nípínlẹ̀ Kẹ́bí ẹlẹ́ẹ̀kejì. Ẹ tẹ̀ ẹ wájú, ẹ bá ń kí fàyè gbà mí, kí ẹ sì bá ń gbàdúrà kan fún fàyè gbà mí.
Ájí àwa, Ọlọ́run tó ní kẹ́ ẹ mọ̀ mọ́ ṣe àìnímọ̀ ṣe mọ́, Ọlọ́run ní fi ṣe ti yín.
Allahumma àmín, Allahumma àmín. Ẹ tẹ̀ wájú.
Ọlá tóbi Ọlọ́run.
Àmín.
Ohun tẹ́mi ó sọ ẹ̀lọ́. Ohun tẹ́mi ó sọ ni pé bá ṣe dùn ìyá wọn nú bá fi àwọn gbé jáde ká fi lu bàbá náà nínú.
Ẹ ṣeun o.
Àwọn náà nínú.
Ẹ ṣeun o, Ẹnjìnìà Biswap.
Ní bàjẹ́ o.
Àmín o. Ẹnjìnìà Biswap, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Náà. Mò ń ta fóònù àtẹ́sí, mo dẹ̀ ń tún fóònù ṣe ni.
Ẹ lẹ wàá fi fóònù ránṣẹ́ sí mi látọjọ́ yìí. Sọ́dà, sọ́dà.
Ẹ má bínú, ẹ má bínú.
Sọ́dà, Ẹnjìnìà Biswap.
Á sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀dà, níbo lẹ ti ń ta fóònù àti wípé agbègbè ibo ni ní pápápá?
Ní Yauri, Kebbi State.
Lágbègbè ibo ní Yàwúrì?
Ní Old Garage.
Old Garage ní Yàwúrì. Tọ́.
Bẹ́ẹ̀ni, ní Yauri.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúgbàdúgbà. Ẹ̀yin náà wà sórí ètò yìí, ẹ má wọrí, ẹ wà. Ah, ọ̀ya, ẹ jẹ́ akọ àwọn èèyàn, ẹ wò, ẹ jẹ́ àkọ́kọ́ kọrin náà. Ẹ bá mi kọ adùn tẹ́ ẹ kọ tán nísìn, ẹ jẹ́ akọ kí wọ́n lè mọ̀ pẹ́yìn gangan gan lẹ́kọ̀ọ́ adùn.
Mo sọ nínú My Mother náà ni adùn yẹn ti jáde. Wọ́n á ní pé ṣèrèké ládùn ṣọ̀gẹ̀dẹ̀ ládùn oyin ni, ọsàn òkúkú ládùn bí oyin, Ọlọ́run tó fàdùn sí tọ́ kòkòrò, dákun wá àfàdùn sáàyè mi.
bí oyin,
Ta ní ń tọrọ lájí dára, ọba tí yóò sùn lẹ́sọ pé ó ń tají, ọba àrà tó ń dá bó ti fẹ́, ọba àrà tó ń dá bó ti wù. Lábọ̀nbọ̀n kòkòrò ni ọmọ ìyá kan lòun wà tóyin, kò lóró, kò ládùn, kò ní nǹkan kan, odò ohun àmúṣeré fọ́mọdé tó bá fẹ́ wọnú ìlú, orin ní máa ń kọ wọnú ìlú, orin ọ̀hún ò dẹ̀ ṣe jó sí. Lábọ̀nbọ̀n kì í dágbére tí ń fi ìlú lẹ̀ o, orin mi mo bẹ̀ Ọlọ́run má jẹ́ ó di tọ́ lábọ̀nbọ̀n, Ṣùgbọ́n àdùn ara orin lèmi ń béèrè, fi sóhun mi kò fi sáyé mi.
Ẹ̀yà ṣèrèké ládùn bí oyin.
Ṣọ̀gẹ̀dẹ̀ ládùn bí oyin, ọ̀sán òkúkú ládùn bí oyin, Ọlọ́run tó fàdùn sí tọ́ kòkòrò, dákun wá fàdùn sáyé
mi. Òṣùpá òṣùpá.
Ibẹ̀ ni mo tún sọ pé ara wọn mo ti wá, kémi má tara wọn rọrùn.
Àwọn ọkùnrin lẹ́bi yóò bá
Tí má tara wọn ṣubú, tí mo bá tara wọn dìde. Gbogbo ẹni yà bí nínú obìnrin, wọn ò máa ní ẹ̀mí mi. Obìnrin ló bí mi, obìnrin má ṣe kú pa mí.
Àmì àmì àtẹ̀mí náà.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ò bá lu mọ́gùn, tẹ́ ò dẹ̀ tún kárùn, àti gbọ́pẹ́dìyẹ ìlú mọ́gùn.
Oògùn kanu.
Èsìsì kì í karùn.
Bẹ́ẹ̀ ni.
Àrísìkí rẹ̀ tó bá lu mọ́gùn ń kọ́.
Òótọ́ ni o.
Rírí ṣe rẹ̀ tó bá dàgbàdùn ń kọ́. Ìgbà mélòó síra wọn lẹ̀dá fi ń da tọrọ jẹ ẹni ó tara ẹ̀ ṣubú tó bá pàdé ẹ̀ àwọ̀ ẹ̀bí olórí burúkú tí ó dẹ̀ mọ̀ wípé ọ̀dọ̀ ohun tí ẹ ti bá ẹ̀ àní kò ṣọ́ra ẹ̀. Ìkìlọ̀ ní fọkùnrin, kì í ṣe pé mò ń bóbìnrin, má jàǹbá obìnrin, má fẹ̀tàn bá wọn lò, má dalẹ̀ obìnrin, gbogbo rẹ jẹ́
Báyọ̀ dàrí àgbáyé, ó ń tẹ̀mí bíi ká má parí ètò yìí, ó ń tẹ̀mí bíi ká kàn. Ọlọ́run ló ní kẹ́ ẹ ti márì kẹ́ ẹ tó wá lẹ́mi tí mo ti ń wò pé.
Ẹ wá máa wọ́ mi lọ ni.
Ń máa wọ́ yín lọ lúwa.
Sí wàhálà èmi rèé.
Irọ́, n ò lè ra gòtì. Kẹ́yìn máa lọ gé jáwé èlèyàn fẹ́ gé.
Ẹ̀yin ìgbẹ́ sọ̀rọ̀ jáwé èmi rèé.
Jáwé mo fẹ́ gbé.
Ẹ lè gbé jáwé àní ẹ mọ́ gbé mi lọ.
Ẹ̀yà ara lẹ́sẹ̀. Àwọn ní àsì sọ pé ká sọ̀rọ̀ ní ìsìn. Ẹ̀rọ ẹ̀ má bìí ẹ̀yà ara lé. Ó ṣeé ṣe kí n má lè gbé ìpè mọ́ torí ìṣẹ́jú ó kéré sí ìṣẹ́jú 3 tá a ní ní ìsìn. Ẹ fàyè gbà mí àgbáyé, ẹ mi mọ̀ bóyá ẹ lè fi Kaftan Television, ẹ bóyá ẹ lè bá wa fi kọrin, ẹ ká náà ká be happy, ká bizarre, ẹ ká biza.
Ká biza biza.
Ẹ ká tura.
Ẹ ó yẹ ẹ biza biza fẹ́mi náà nà. Ẹ biza biza.
Ẹ ilé mo biza fún yín. Ẹjẹ àṣetán torí ìwà máa wá pílẹ̀ fáwọn èèyàn pé ah, òun rèé o, fàyè gbà mí rèé o. Ada ẹ ní pápá, ẹ bá mi gba àwọn olórin bí ẹgbẹ́ yín nímọ̀ràn ní ṣókí.
Ní ìmọ̀ràn tèmi fún àwa olórin, especially àwa tá à ń bọ̀, ẹ jẹ́ ká ní focus. Ẹ má jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀, ẹ má gbẹ́ ẹnì kankan lẹ́sẹ̀. Ẹ̀ẹ́n, ṣé lágbájá wá ni ó ṣe lè ṣe léyìí jù mí lọ, tí ẹ náà ń bọ̀. Tẹni tó ń ṣe léni la rí. Ó mọ̀ bí òkè jẹ́ ń sọ báyìí pé òjò tẹni tó ń rọ̀ tí kò tí ì dá yẹn, òun ló ṣì ń rí. Ṣé o mọ̀ tójò tí ẹ bá bẹ̀rẹ̀, báwo ló ṣe fẹ́ rọ̀ tó?
Bóyá everyone ló máa jẹ́.
Bóyá ó máa heavy ju tẹni yẹn lọ, tẹ́ni ẹni yẹn kó máa wọ́n pé Ọlọ́run tèmi ṣe wá tètè dá báyìí. And ọ̀rọ̀ tí mò ń sọ yìí, báwọn tó wà lókè náà wì, má wò ó pé ọmọ tó ń bọ̀ yìí, kí ló fẹ́ jẹ́?
Kí ló fẹ́ jẹ́?
Ẹ òjò tí yín ti ń ràn lọ́wọ́ o, ṣé mọ̀ ẹ̀ẹ́dẹ̀mọ̀gbà tó máa dá.
Òjò sì ti rọ̀ lọ́wọ́, àwọn èèyàn máa retí ìgbà tí ó Àmọ́jò tí ò tí ì rọ̀, ẹ̀rù yẹn wà ń bẹ̀ pé bóun ni ó ṣe pọ̀ tó.
Ìgbà tí ó dá ló kù. ẹ̀rù yẹn ló máa Bóun ló ṣe fẹ́ pọ̀ tó. Ẹ jẹ́ ká gbogbo náà tẹ bá fẹ́ dá, ẹ dá díẹ̀díẹ̀, torí pé kẹ́ ẹ ronú àwọn tí ń bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá ń dágbére, ẹ bá ń dágbére, àkókò ti lọ.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ wò wá, ẹ ṣé àdúpẹ́ o, tẹ́ ẹ fàkókò sílẹ̀ tẹ́ ẹ fi wo èmi ọmọ yín, àbúrò yín, Sayyida Rafiat Ayégbàmí. Ìbànújẹ́ ò ní kàn yín o.
Àmín o.
Ẹni náà kan tán kẹ́ tó rí kan.
Àmín o.
Kaftan TV kò ní wálẹ̀ o.
Àmín o.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín o.
Wọn ò ní fi iléeṣẹ́ yìí pìtàn pẹ̀lú ògo Ọlọ́run pé a ó ti function rí, kò function mọ́, kò ní jẹ́ bẹ́ẹ̀.
Àmín o. Àmín.
Alibarika Nabi wa Muhammad. Olóòtú wa dókítà, ìbànújẹ́ ò ní kàn yín.
Allahumma àmín.
Ẹni fọwọ́ gbọ́mọ sí o.
Allahumma àmín.
Ẹni sìnkú ọmọ.
Allahumma àmín.
A ní fojú sunkún ẹ̀yin náà ní kíákíá.
Allahumma àmín. Allahumma
Gbogbo àwọn àṣàṣì àránsí tó wà nínú iṣẹ́ wa yìí, Olúwa ó máa fi bú fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run ò ní Àmín, Ọlọ́run, Allahumma àmín.
Ẹni dààmú o. Àní fi yín ṣàwátì.
Allahumma àmín. Ó dùn mọ́ mi, ó tẹ́ bá ń gbọ́, ó pọ̀ létí. Àbáyọ̀jà ní àgbáyé náà láti jọ wà látàárọ̀ títí ọjọ́ 8 tó àtúnjọ máa pàdé. Agbó èmi ṣe tán relé ìdárò, àlùkò mi ṣe tán relé èkósùn, lékelèké mi ṣe tán relé ìkẹfun.
Dókítà Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing, tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtọ́, oníjọba ọ̀fìjọba kí n lọ. Ẹ má bínú ẹ̀yin tí mi gbé pè yín, ẹ má bínú, ẹ má bínú, ẹ mọ̀ pé kí ní yìí nù. Títí ọjọ́ 8 tátùjọ máa pàdé, ẹ̀ náà mò ń dágbére fún mi pé ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.